Wá tán, aláṣejù ni ó fayọ̀ fọ́ ò, àwa kọ́. Ẹ gbọ́, kò wá tán, kò wá tán, aláṣejù ni ó fayọ̀ fọ́ ò, àwa kọ́. Mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi gbogbo ìgbà, màá ní má jẹ́ káyé mọ bó o ṣe tó, mọ́ sọ fáyé bó o ṣe tó, káyé má sọ fún ẹ bó o ṣe mọ. Mọ́ sọ gbogbo tó o mọ̀ fáyé, káyé ó má béèrè tó o mọ̀ lọ́wọ́ rẹ. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀wọ̀n tẹ́ ẹ béèrè, ẹ̀wọ̀n tí gbogbo ayé wa ń béèrè lọ́wọ́ yín. Ẹ sọ fún gbogbo ayé bẹ́ẹ̀ ṣe tó, ayé wa ń sọ fún yín pé kínkínní báyìí lẹ mọ̀. Ọ̀yọ́, ṣé rí ẹ, mi mọ nǹkan tẹ́ ń rò, mi ì dẹ̀ mọ tó fi yín lọ́kàn balẹ̀ tẹ́ fi rò wípé ẹ̀yin lẹ ju gbogbo ayé lọ. Ẹ̀yin ò mọ̀ wípé tí irọ́ bá ń lọ lógún ọdún, ọjọ́ kan, ìṣẹ́jú kan báyìí, òun lòótọ́ ò bá. Òótọ́ ti wá bá tán báyìí, ọkàn tí yín gan ò balẹ̀ mọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ ti cast, gbogbo ayé ló ti mà sí rí yín. Ẹ ń sọ fún wa páwọn British, àwọn ni wọ́n gbé yín sókè ju gbogbo àwọn ọba tó kù lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe máa rí. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ àwọn company tí wọ́n ń dálẹ̀ káàkiri ní Nàìjíríà, ẹ jẹ́ kí n fi ṣe example. Tí wọ́n bá dálé iṣẹ́ kan sílẹ̀ ní Nàìjíríà yìí, ẹni tí wọ́n mọ̀ wípé yóò fara mọ́ kí wọ́n máa ní àwọn ọmọ ẹ̀yà rẹ̀ lára, tí yóò fara mọ́ kí wọ́n máa ní àwọn tí wọ́n bá kó sábẹ́ rẹ̀ lára, àwọn ni wọ́n máa fi ń so lórí bọ́. Ẹni tó bá mọ̀ pé kò ní gbà kí wọ́n ó fìyà jẹ àwọn tó wà lábẹ́ òun, òyìnbó ò ní fi wọ́n so lórí láéláé. Bọ́rọ̀ Ọ̀yọ́ ṣe rí nìyẹn. Nígbà táwọn òyìnbó British dé sí Nàìjíríà, wọ́n wá ṣe business ni, wọ́n bá nǹkan kan wá. Business wo dẹ̀ ni wọ́n wá ṣe? Wọ́n wá kó ohun àlùmọ́ọ́nì wa, wọ́n dẹ̀ wá ra ẹrú ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo kóòtù, Ọ̀yọ́ nìkan ló ń tẹrú. Báwo lọ̀yọ́ ṣe wá ń rẹ́rú? Ni pé wọ́n kó ogun lọ ja àwọn ìlú míì. Àwọn tí wọ́n bá kó ń bẹ̀, wọ́n ń tà wọ́n lẹ́rú fáwọn òyìnbó. Tá a jọ ń ṣèdè kan náà, gbogbo wa ọmọ kóòtù ni wá. Àwọn Ọ̀yọ́ ló ń kó wọn lẹ́rú, wọ́n ń tà wọ́n fáwọn òyìnbó. Give and take lòyìnbó fi ṣe. Òyìnbó rí i pé Ọ̀yọ́ wúlò fáwọn, wọ́n ń ta ìran wọn fáwọn, ni wọ́n fi elevate wọn. Ó dẹ̀ jẹ́ ká wò báyìí. Nígbà tí wọ́n sọ first ranking, wọ́n fi Ọọ̀ni of Ifẹ̀ sí number 5. Second ranking, wọ́n fi Olúbàdàn sí number 1. Number 1 tó wá wà ní second ranking, ó ń gba owó ju number 5 tó wà ní first ranking lọ. Ṣebí torí pé àwọn Ọ̀yọ́, Ìbàdàn ni wọ́n, àwọn ọmọ ogun Ọ̀yọ́, ọmọ ogun Ìbàdàn, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ fáwọn Ọ̀yọ́ ni. Ṣé ẹ rò pa àgọ̀ ni? Torí pé wọ́n Ọ̀yọ́ ń tẹrú fáwọn òyìnbó lòyìnbó fi rá lọ́ fi háì wọn náà, fi elevate wọn. Òpònú dìndìnrín afọ́fúngbẹ́mu ni ó expect kó jẹ́ pé òyìnbó ni ó mọ̀ sọ ìtàn ìlú rẹ̀ fún, ni ó expect pé kó jẹ́ pé òyìnbó ni ó sọ bóun ṣe tó. Ẹ wá ń sọ pé ẹ torí pé àwọn òyìnbó, ẹ wá ń gbé bí wọ́n ṣe ń sanwó, ẹ̀ ń gbé jáde fún wa torí àwọn ni wọ́n sign rubbish kan. Kò sí nǹkan tó jẹ́ kí wọ́n sign ẹ̀, torí pé àwọn òyìnbó mọ̀ wípé àwọn Ọ̀yọ́ betrayer ni wọ́n. Kò sí tí wọn ò lè ṣe nítorí àti achieve tí wọ́n fẹ́ achieve. Òun ni wọ́n fi mú wọn mọ́ra. Òyìnbó náà mọ̀ wípé Ọ̀yọ́ ò tó Ifẹ̀. Nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti àwọn Rẹ́mọ, Àkárìgbò ní Rẹ́mọ, kí ló dé tí wọ́n lọ sáàfin Ọ̀yọ́, tó jẹ́ pé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni wọ́n lọ? And látìgbà tí wọ́n ti ṣẹ̀dá Ọ̀yọ́, tí wọ́n ti ṣẹ̀dá Ifẹ̀, kò sí Aláàfin tó bá Ọ̀ọ̀ni of Ifẹ̀ forí gbá rírí. Kábíyèsí Ọba Lámídì Adéyẹmí ló kọ́kọ́ dánrú ẹ̀ wò. Gbà tí Kábíyèsí Adéyẹyè tí wọ́n jẹ, wọ́n padà wá, wọ́n ń tún gbogbo ẹ̀ tó ní. Wọ́n fẹ́ kí ìrẹ́pọ̀ ó wà láàrin ọmọ Yorùbá ni. Káláàfin tuntun Ọ̀wọ́adé tó jẹ, Aláàfin jẹ tán, wọ́n da gbogbo ẹ̀rú. Nígbà tí empire táwọn Ọ̀yọ́ ń sunkún lé lórí, ìlú mélòó ló wà lọ́ndà àwọn ń gbà náà?
Gbogbo agbára ilẹ̀ Yorùbá ń gbà náà tí wọ́n ń sọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ṣé Ìjẹ̀ṣà wà lábẹ́ Yorùbá ni? Ṣé gbogbo Ògbóònà lẹ kó lẹ́rú ni? Ní gbogbo Ògbóònà, ẹ jẹ́ kí n sàwọn tẹ́ ẹ kó lẹ́rú tí wọ́n sin gbà lọ́ndà Ọ̀yọ́, Òró, Òmù Àrán, Àrándùn, Àjàṣẹ́, àwọn tẹ́ ẹ mú nìyẹn àtàwọn ìlú kéékèèké kan. Ẹ rí Ìlá Ọ̀ràngún mú, ẹ rí Òkè Ìlá Ọ̀ràngún mú, ẹ rọ́rà gómìnà mú gbà náà, ẹ rí ìlú Àgbámú mú. Ṣe báwọn kọ̀ọ̀kan tẹ́ ẹ rí mú náà nìyẹn? Ẹ wá fẹ́ sọ̀rọ̀ ayín gbà torí wọ́n ti wá sọ gbogbo kóòtù òjíire, wọ́n ti ní kí gbogbo wa máa jẹ́ Yorùbá. Ẹ wá fẹ́ fira yín so lórí gbogbo wa. It's not possible, kò lè ṣeé ṣe. Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ yóò máa sọ lórí àwọn Ọ̀yọ́ rẹ̀ nìkan ni. Orírun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Ifẹ̀ ni. Ifẹ̀ lórírun gbogbo wa. Ọmọ àlè nìkan ni ó sọ wípé Ifẹ̀ kì í sorírun òun. Ọmọ àlè nìkan ni ó sọ wípé òun ò gbà fúnfẹ̀. Ọmọ àlè abalẹ́jẹ́ nìkan ni ó sọ wípé òun jufẹ̀ lọ nínú Yorùbá. Gbogbo Èkìtì, wọ́n gbà pé Ifẹ̀ làwọn ti wá. Gbogbo Ẹ̀gbá, wọ́n gbà pé Ifẹ̀ làwọn ti wá. Àwọn Ìbàdàn, wọ́n gbà pé Ifẹ̀ làwọn ti wá. Olúgbọ́n Àrẹ̀sà Oníkòyí, Ifẹ̀ ni wọ́n ti wá, wọ́n gbà bẹ́ẹ̀. Àwọn Ìwó kátiẹ̀ láwọn Ìwó náà, torí ọ̀tẹ̀ tólúwo fẹ́ ṣe, ó ń dorí ìtànkodò. Àwọn Olúwo náà gbà pé Ifẹ̀ làwọn ti wá. Gbogbo Ìjẹ̀ṣà gbà pé Ifẹ̀ làwọn ti wá. Oǹdó, Èkìtì tó fi wọnú Ìgbómìnà, wọ́n gbà pé Ifẹ̀ làwọn ti wá. Ẹ dákun, bolẹ̀ yìí ti wá o? Ṣé ẹ jábọ́ látòjú ọ̀run ni? Ẹ̀yin Ọ̀yọ́, mo béèrè o, ṣé ẹ jábọ́ látòjú ọ̀run ni? Ohun tẹ́ ẹ béèrè òun lẹ̀ ń gbà. Ìwọ̀nba ibi tọ́lọ́run ọba mi tò yín sí tó yẹ kẹ́ ẹ rọra gba kámú, kẹ́ ẹ máa mánéjì ẹ̀, ẹ fẹ́ gba gbogbo ẹ̀. Ohun tó ju ọ̀kánjú ẹ̀dá máa rí, òun lójú yín rí òun. Ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àfi tí kábíyèsí Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, àbí kí n sọ pé Ọlọ́yọ̀ọ́ of Ọ̀yọ́, tó bá padà sílé Ifẹ̀, tó lọ túbá, tó lọ fẹnu gbolẹ̀ níwájú Ọ̀ọ̀ni of Ifẹ̀, òun ni ò tó ní gbọ́ ìtàn mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó dàbọ̀.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renis Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renis Reshape. A gbé àkàn tuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbafẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́. Modùnjọ́, ẹ̀yẹ gbórúkọ náà, Modùnjọ́. Ẹ rí mi, ṣé mi ò dùn ni? Mo dùn gan-an. So Modùnjọ́, ó ti iléeṣẹ́ Renis Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbafẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀. Percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ mú aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ ọ̀nà ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby. Ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain ní nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn, ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, ṣe pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀rẹ̀ aṣẹ́ sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ Herbal Coffee. Ṣé rí Modùnjọ́ Herbal Coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé, tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́. Tí ó bá gbé coffee yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, o máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ herbal drink. Modùnjọ́ herbal drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́lẹ̀ yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tóyá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ herbal drink yìí, ó wà fún yín. Tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys.
Kí ni mo pé o? Big boys. Ẹ̀yin big boys tẹ́ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó. Ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ́ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó máa ní kí ló dé. Ẹ má dúró, ẹ continue. So big boys lélẹ̀ wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn. Three rounds, four rounds, five rounds, ẹ ṣì ń continue ni, no no dulling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renix Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fẹ́yìn tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ ṣe distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o. Ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò, tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.